Ohun ńláńlá ní Bárúkù ń wá ló mú kọ́ba òkè rán an létí wípé gbogbo òkìkí, gbogbo ọlá, ògo àtọrọ̀ asán báńsá, ẹ̀fúùfù lẹ̀lẹ̀, òfo ọjọ́ kejì ọjà ló jẹ́. Ṣùgbọ́n ohun ńláńlá tí Bárúkù ń lé, ẹ gbọ́, ṣé ó lè ṣàǹfààní kankan lọ́jọ́ ikú bá ń pani, lọ́jọ́ tí gbogbo ojú gan ò ní rí mú mímọ́, lọ́jọ́ tí gbogbo ọmọ Ísírẹ́lì yóò sòjòjò? Ìfẹ́ ló sún Olódùmarè aṣoore kárí ilé kárí oko, tó máa ń ṣoore fún tèwétèwé tàgbààgbà, tó fi ké tantan fún Bárúkù akọ̀wé. Ìfẹ́ Olódùmarè tó gbóná ló mú kó kí Bárúkù nílọ̀ gbangba. Ó ní kó jáwọ́ nínú wíwá ohun ńláńlá sọ́dọ̀ ara rẹ̀ pátápátá. Ọba mímọ́ pẹ̀lú ọ̀rọ̀ kàbìtì. Èèyàn tó ń gbénú ayé tí nǹkan ò ti rọgbọ, ẹ gbọ́, ṣé ó rọrùn kó jáwọ́ nínú wíwá àwọn ìfàní ńlá ní ńlá, bóyá kó ní promotion díẹ̀ sí i? Ọ̀rọ̀ yìí búṣó sẹ́nu Bárúkù akọ̀wé, ṣùgbọ́n ó ti kọ́kọ́ wọ́n yọ̀ síbẹ̀. Ẹ̀yin Bárúkù òde òní, ẹ rọra ṣe. Ọba mímọ́ tó ní ẹ jáwọ́ ti kọ́kọ́ mọ tí ń bá gbogbo ọmọ aráyé fínra. Èdùmàrè tó ní ẹ jáwọ́ ti kọ́kọ́ mọ̀ ṣòro gbogbo àgbáyé. Ṣùgbọ́n ó rí i wípé tí a bá jẹ ewúro ọ̀rọ̀ yìí tán, adùn ló máa yọrí sí lẹ́yìn gbogbo ìdààmú. Ẹ ò ṣe kúkú jáwọ́ nínú wíwá àwọn adùn ẹ̀ṣẹ̀ kẹ́ ẹ lè sin jáà ní tẹ̀dọ̀ ti fún. Ìrora tẹ́ ẹ fi ń kún ẹ̀dùn ọkàn lẹ́nu iṣẹ́ jáà yìí ń pàpọ̀ jù. Agara tó dá yín lẹ́nu iṣẹ́ ìsìn mímọ́, ìṣòro ohun ńláńlá tẹ́ ẹ kó léyà yìí ni. Ìfẹ́ Ọlọ́run lẹ sì kúkú ní tẹ́ ẹ ṣe ń kọ́wọ́ ti gbogbo ẹni àmì òróró Kírísítẹ́nì agbọ̀rọ̀sọ rẹ̀ kò ní fi yín sílẹ̀ láíláí. Ọba mímọ́ kì í ṣàìṣòdodo. Ìgbàgbọ́ tó lágbára ni Olódùmarè ń fẹ́ ká ní. Tá a bá ní i, ó sì wúlò.